Ẹ dájà yín jà lọ́tọ̀ ni o, ẹ má fi ìjà yín kọ́ ẹ̀sìn lọ́rùn o. Kábíyèsí Olúwo, ẹ̀yin ni mo wá bá sọ̀rọ̀ lénìí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ dájà yín jà lọ́tọ̀, ẹ má fi kọ́ ẹ̀sìn lọ́rùn, nítorí pé gbogbo ohun tẹ́ ń ṣe yìí kò sí nínú Islam rárá. Gbogbo ohun tẹ́ ń ṣe yìí kò sí nínú Islam. Nínú ọba tí mo fẹ́ràn nílẹ̀ Yorùbá lẹ jẹ́, torí pé ẹ jẹ́ mùsùlùmí, ẹ dẹ̀ gbé Islam lórí, ṣùgbọ́n ẹ ti ń ṣe é kọjá ibi tánàbì ní ká ṣe, ẹ ti ń ṣe é kọjá bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tó wà láàrin ẹ̀yin àti kábíyèsí ọba Adéyẹyè Ọ̀ọ̀ni tilé Ifẹ̀, ẹ bá dákun, tán bá bẹ̀ yín kẹ́ ẹ jẹ́ kó tán. Tẹ́ ẹ bá ní kò ní tán, kò kàn wá. Ìjà ẹ̀yin àárín lọ́balọ́ba ni. Ẹ dákun, ẹ má gbé ẹ̀sìn wọ̀, ẹ má gbé ẹ̀sìn wọ̀. Àmọ́ bí tẹ́ ẹ bá wa dé lórí ọ̀rọ̀ ẹ̀sìn, àmọ́ bí tẹ́ ẹ bá wa dé lórí ọ̀rọ̀ wàhálà tó wà ńlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ wá jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ṣẹ́ni tẹ́ bá fẹ́ bá kábíyèsí Ògúnwùsì Adéyẹyè Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀, tẹ́ bá fẹ́ bá wọn jà, ẹ dákun, ẹ jà, ẹ má fi ọ̀rọ̀ ẹ̀sìn kún. Ẹ ń fi wọ́n ṣe yẹ̀yẹ́ pé ẹ̀yin ò rọ́bà tó ń kun èlùbọ́ sójú rí, tẹ́ ẹ dẹ̀ mọ̀ wípé wọ́n ń ṣe ìṣẹ̀ṣe tí wọ́n ní. Táwọn míì bá wá fẹ́ fún yín lésì, tán bá wá ń fi yín bú ìsìláàmù, ṣe mọ̀ pé ẹ ti ń kó ìpa, ẹ ti ń kó tiyín bá ìsìláàmù nìyẹn? Kábíyèsí, ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ yín. Ẹ dá ìjà yín jà pẹ̀lú Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ lọ́tọ̀, ẹ má fi ọ̀rọ̀ ẹ̀sìn kún. Ẹ jọ̀ọ́, èmi ò mọ tó wà láàrin yín, mi ìdẹ̀rẹ́dì àti mọ̀, àmọ́ gbogbo ohun tó bá wà láàrin yín, ẹ jà ní man to man. Kẹwàá máa fẹ́ gbé ọ̀rọ̀ ẹ̀sìn wọlé, ṣé mọ̀ wípé tẹ bá ń bú ẹ̀sìn wọn, wọ́n bú ẹ̀sìn tiyín. Tán bá wá ń bú ẹ̀sìn tiyín, ṣé mọ̀ páwà mùsùlùmí yóò fẹ́ máa dùn wá? Ẹ dákun, ká má bàa wá bú ẹ̀sìn yín, ẹ má bú ẹ̀sìn wọn. Ìṣẹ̀ṣe tí wọ́n ní kí wọ́n kun àtíkè. Tẹ́yìn ò bá níṣẹ̀ṣe tiyín tẹ́ ẹ fẹ́ ṣe, ẹ dákun, ẹ fà wọn tó ń ṣe lẹ̀. Ànábì ò ní ká bú. Ànábì fúnra rẹ̀ sọ pé ẹ má bú Ọlọ́run wọn o, kí wọ́n má bàa bú Ọlọ́run tiyín. Ẹ má bú ẹ̀sìn wọn, ká má bàa bú ẹ̀sìn tiyín náà. Kábíyèsí, ẹ foríjì mí o, tọ́rọ̀ tí mo sọ yìí bá pọ̀, ẹ foríjì mí, bọ́gbọ́n orí mi ṣe mọ ni. Àmọ́ ẹ̀yin náà, ẹ wòye sí i. Tíjà bá ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àti Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀, ẹ parí ẹ̀ gẹ́gẹ́ bá Ànábì ṣe sọ pé ká máa parí ìjà, ká má máa bínú délẹ̀. Ẹ parí ẹ̀. Ṣùgbọ́n tẹ́ ẹ bá mọ̀ pé ẹ tẹ̀ lọ́rọ̀ Ànábì, ẹ dákun, ẹ má jẹ́ kíjà yìí ó tún kọlu ẹ̀sìn. Èyí tó wà nílẹ̀ àti ìrìyànjú o, ìyẹn ọ̀kan. Ẹlẹ́ẹ̀kejì, ẹ bàbá wa Múfútì ilẹ̀ Ìwó, ẹ dákun, mo fẹ́ bẹ̀ yín, ẹ mọ̀ rẹ̀ ńlẹ̀ díẹ̀díẹ̀, ẹ má dá wàhálà lẹ́sẹ̀sìn lọ́rùn o. Gbogbo ohun tẹ́ ń sọ, Múfútì èyí sọ bẹ́ẹ̀ o, ìmáàmù gidi ò kì í sọ bẹ́ẹ̀ o, àáfàá gidi ò kì í sọ bẹ́ẹ̀ o. Mo gbọ́ prógrámù yín kan tí mo wò, tẹ́ ẹ sọ wípé ẹ gọ́fúnọ̀ àbí any aspirant tí ò bá ti tó bá ti gbà pé òun ò ní gbà ká lo sẹ̀ríà, kò ní wọlé. Ẹ sì mọ́ máa sọ bẹ́ẹ̀, yín lọ́lọ́run ni, ẹ̀yin lẹ̀ ń pín ni. Ohun tó bá wo olúkálùkù ló lè ṣe. Dandan kọ́ ni sẹ̀ríà nílẹ̀ Yorùbá. Tí wọ́n bá gbà ká lò ó, wàlẹ̀ láìla hamd. Tán bá dẹ̀ ní kò sáàyè, kò sáàyè nìyẹn. A lè máa lò nínú ilé ara wa. Àwọn tó fẹ́ lo sẹ̀, àwa tó fẹ́ lo sẹ̀ríà lé lórí, mélòó nínú wa ló mọ tí wọ́n ń pè ní sẹ̀ríà? Ǹjẹ́ àti ẹ̀ mọ tí wọ́n ń pè lẹ́sìn tá à ń ṣe gangan? Ọ̀pọ̀lọpọ̀ wa tó jẹ́ pé à ń fẹnu jẹ́ mùsùlùmí níta, à ń jẹ́ kèfèrí nínú ilé ni. Ẹ̀yin làwa ń propagate ẹ̀ sẹ̀ríà, àfẹ́sẹ̀ríà, àfẹ́sẹ̀ríà. Ẹ jọ, sùúrù, pẹ̀lẹ́pẹ̀lẹ́, ọ̀rọ̀ làákàyè, ọ̀rọ̀ tútù lànàbì fi tan ẹ̀sìn ká. Ànábì ò fogun tan ẹ̀sìn. Ẹ jọ, ẹ má dá wàhálà lé Islam lọ́rùn. Ọ̀rọ̀ tútù, ọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ lọ́lọ́run àtànábì ní ká fi tan Islam káàkiri. Kì í sọ̀rọ̀ ogun, kì í sọ̀rọ̀ jà. Wasalaamu aleykum wa rahmatulahi wa barakatuh.